Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ló dìde, apá tó fẹ́ fi jà, ẹ ti ṣẹ́, ẹsẹ̀ tó fẹ́ fi rìn, ẹ ti kán, ọpọlọ ló tún ní kó lọ fọ́, bí yóò tiẹ̀ máa bí yóò kú ní brain tó máa fi mọ ibi tó máa jà sí, ó tún ní kó lọ lagímọ́ lórí. Ẹ ti sọ ọmọ ọlọ́mọ, ẹ ti sọ sínú àpò. Mi ò ṣó ọ̀báyá Mohbad lè kún ọ̀rá yọ̀dì ibi tẹ́ sọ ọmọ ọlọ́mọ sí. Olórí burúkú ẹ, ò dẹ̀ ń sùn, ò ń jí. Kí ló fẹ́ gbà? Gbogbo sample ti wà lọ́wọ́ ìjọba, wọ́n ní kó lọ sin ọmọ yẹn. Nígbà tí gbogbo yín ẹ̀ fi sin ọmọ yẹn, ìjà kan tí Mohbad ń jà òun ni pé kò fún gbogbo yín nísinmi, àti bàbá o, ibù ìyá tó bí òun náà ò sinmi. Tó lódodo bá ń jìyà, tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ò ní ṣaláì má pín bẹ́ẹ̀. Àti ìyá ẹ̀ náà àti gbogbo yín, ọkàn yín ò balẹ̀ nítorí pé ẹ filẹ̀ bu ọmọ yẹn láṣìírí. Àṣírí tí yín náà lè bò. Ọlọ́run kò wá yà yín lẹ́nu bí? Kò wá yà yín lẹ́nu bí? Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe nígbà tí mi ò sí ń bẹ̀, fúnra yín náà lẹ wá ń ro ẹjọ́ ara yín síta. Kò wá yà yín lẹ́nu bí? Ṣé mo mọ lórí burúkú PS rí ni? Ṣé mo mọ̀gbà tó ń fún yín lówó? Ṣé mo mọ̀gbà tí gbogbo yín gba owó? Ṣèbẹ́nu ara yín náà lẹ fi wá ń tú àṣírí ara yín. Ohun ẹyọ kan tí Mohbad ń ṣe nìyẹn. Gbogbo yín ń fún yín ní pressure, kò jẹ́ kọ́kàn yín balẹ̀, kò jẹ́ kẹ́ ẹ rí bá ti ṣe, kò jẹ́ kẹ́ ẹ rọ́nà gbégbà. Ohun ẹyọ kan tó ń ṣe nìyẹn, ó dẹ̀ ń ṣe yẹn dáadáa. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́ yìí, olórí burúkú ẹ̀ kò jáde síta. Ọdún ló parí lọ yìí, ọmọ ẹ̀ tún máa wà nínú mọ́ọ̀gì yẹn tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Láwọn àdúgbò kan, wọ́n ti fojú kan nọ́mbà ẹ̀, ó lọ. Ọmọ yẹn ń dìpose, ó ń freeze, ó ń dìpose nínú mọ́ọ̀gì tó wà yẹn. Joseph dẹ̀ ń lọ sí pa, ó lọ sí, ó mú máìkì dání, ó ń gbọ́nwọ́ báyìí bí olórin gidi. Olórí burúkú, orin mélòó ló kọ kí Mohbad tó kú? Ta ló gbórin olórí burúkú ẹ sórin arò tó ń kọ yẹn? Orin olórin tó ń kọ, ó dẹ̀ pé àwọn copyright ò ṣiṣẹ́ mọ́. Tó bá yẹ pé àwọn copyright ṣiṣẹ́, ẹ̀wọ̀n ló yẹ kí wà tí olórí burúkú làtí yẹn kó wà. Eléyìí tó ń pe rẹ̀ lólórí ẹbí, tó yẹ kó gbàgbé pé olórí burúkú ló yẹ kó máa pe rẹ̀. Ó fẹ́ jọra wọn náà, olórí ẹbí àti olórí burúkú. Làtí Àtàndá olórí burúkú ni. Ara àwọn tí ò fẹ́ kí justice tán nìyẹn. Ayé gbogbo yín máa bàjẹ́, ẹ lè láyọ̀, ẹ lè látúbọ̀tán rẹ̀. Olórí burúkú, ta ló fà á? Ta là bá bá wí tí kì í ṣolóṣì? Ta là bá bá wí bí kì í ṣolóṣì tó ń ṣòṣì bí iṣẹ́? Ta là bá bá wí bí kì í ṣe Jòsí Alọ́ba? Ta ni tó sọkú ọmọ ẹ̀dí cowbell our milk? Olórí ń gbórí, ẹlẹ́sẹ̀ ń gbẹ́sẹ̀, onítàn gbé tán, gùrẹ́sì ń gba tírọ́ọ̀kì, a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ owó fún ọmọ tó sọkọ ẹ̀nù láti lè fi dìde kó jẹ́ èèyàn. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí, gbogbo ń tẹ́ ẹ kó jọ lórí ọ̀rọ̀ justice, ọjà tó ń fẹ́ kúnra gbogbo yín máa fi ná. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ ṣayọ̀, onílé kọ́lé, onímọ́tò ń rà, ẹ oníyàwó ń ṣèyàwó. Àbí kì í ṣe orí justice lọ́lọ́ ọlọ́run gúngùn bí ìgò magi olómi yẹn? Eléyìí arífá àríbi tó pe rẹ̀ lárífá, olórí burúkú, ọ̀bùn ọ̀bùn yẹ́kẹ́yẹ́kẹ́, olóòórùn alára pálapàla, onígbèsí ayé òfò. Ṣé kìí ṣe orí justice náà ló ti ṣe wedding ni tíyàwó ẹ lọ fún lórúkà nínú ọgbà ẹ̀wọ̀n? Inú orin yẹn ló ti náwó sí, wọ́n ti tàǹkárá lọ bí olórí burúkú. Ọkọ ẹ̀ wà lẹ́wọ̀n, olórí burúkú ṣe party ń ta. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ olórí burúkú ni wọ́n nìyẹn. Àbí kì í ṣe? Kí ni impact wọn nínú justice?
Ju pé wọ́n wá dá wàhálà lẹ̀, wọ́n ṣorí burúkú lọ. Ju pé wọ́n dá wàhálà lẹ̀, wọ́n ṣorí burúkú lọ. Kí ni impact wọn nínú justice? Gbogbo ìgbà tí mo ti mọ olórí burúkú Arífà yẹn, irọ́ ló pa, irọ́ ó parọ́ títí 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 ayé ẹ̀ fi bàjẹ́, ó parọ́ títí títí tó fi wẹ̀wọ̀n. Ẹ̀ dẹ̀ mọ̀ pé kí ló dé tẹ̀yìn olórí burúkú tẹ̀ ń tẹ̀lé jòsí yẹn? Kí ló dé tí ẹ̀ bira yín pé kí ló gbé Arífà lọ sẹ́wọ̀n? Kí ló dé? Mo fẹ́ mọ̀ bóyá olórí burúkú, bóyá olórí ire kan tiẹ̀ wà nù yín. Ǹjẹ́ wọ́n wá lè kó ọpọlọ yín sínú ìgò náà kẹ́ ẹ má padà ní orí tẹ̀ ń rò ní? Ṣèbí wọ́n ló nígbà tí wèrè máa ń normal. Ṣé wèrè títí yín, ṣé kò sígbà tẹ́ máa ń normal ni? Ṣé ẹ kàn fi gbogbo ọjọ́ ayé yín ya wèrè ni? Ẹ nígbà tí ara fi sọ yín pé ẹ ti normal. Wọ́n pè èèyàn lábì fúnra dáadáa, ṣèbó máa pa fún ẹ mọ́. Wọ́n pè yín lólórí burúkú, ẹ ṣe bí wèrè. Wọ́n pè yín ní wèrè, ẹ tún ranjú. Wọ́n pè yín lólè, ẹ ń gbọ́mọ ẹran jó. Kí ló dé tí ẹ pera yín? Gbogbo ẹ̀yin olórí burúkú followers wọn yẹn, ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀yin tẹ́ ń pàtẹ́wọ́ fún wọn, kí ló dé tí ẹ pèpè? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan tí Arífà fi dèrò ẹ̀wọ̀n? Kí ló dé tí Arífà fi lò close to 3 months lẹ́wọ̀n? Ṣé family house ẹ̀ lẹ́wọ̀n ni? Ẹ jọ, ṣé ilé bàbá Arífà, ṣé ilé bàbá ẹ̀ lẹ́wọ̀n ni? Ṣé ó lọ bá Ọ̀rúnmìlà lẹ́wọ̀n ni tí wọ́n jọ ń dífá, àbí kí ló lọ ṣe lẹ́wọ̀n? Nígbà tó dé, ẹ máa fi jó àtayọ̀ welcome olórí burúkú tó dé látẹ̀wọ̀n. Ayé yìí ti bàjẹ́. Tá a bá dákẹ́ tá a sọ̀rọ̀, kì í ṣe tójò. Mi ò fẹ́ wọnú pull out pẹ̀lú yín. Part two tẹ́ fẹ́ gbé wa wọ̀ yẹn, ẹ tún fẹ́ fi buy time ni. Mi ò ráyè ẹ̀, máa fi èpè báyé yín jẹ́. Ṣe ló lórí burúkú ni yín ni? Ayé yín á bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ayé yín á bàjẹ́ mọ́ yín wo, á bàjẹ́ mọ́ mi lọ́wọ́, ẹ̀yin olórí burúkú yìí. Àkọ́kọ́ tẹ́ ẹ jà yẹn, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ pa mọ́mọ́ wù mí, gbogbo èpè tẹ́ ẹ ṣẹ́lẹ̀ ọmọ yẹn lórí, gbogbo ọ̀rọ̀ àlùfàṣà tẹ́ ẹ sọ sí yẹn, ó kàn máa tán bẹ́ẹ̀ yẹn. Ẹ dẹ̀ máa ṣí chapter mi. Ayé yín ò ní dáa. Ẹ kàn máa ṣí chapter mi, ó ti sáré tán náà nìyẹn. Ẹ ti parọ́ mọ́mọ yẹn, ẹ ti ṣépèlé lórí, ó ti sáré tán nìyẹn. Ẹ wá ń play fair game style. Ẹ jáde tán, ẹ wá ń di camp lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ ń di camp. Bẹ́ẹ̀ ṣe ń padà wálé yẹn, inú àìsàn ìpayín kékeré ẹkúnlẹ̀ ń padà bọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ sì kú ń bẹ̀, ibi tẹ́ ẹ wà yẹn lẹ́ máa ti kàgbá kò bí ṣe ló lórí burúkú ni yín ni. Kí ni Joseph Alọ́ba tún wá sọ ń ta? Ó tún wá kó orí yín sínú ìgò, ó ti tan àbẹ́là kọ́lọ́kọ́lọ́, àbẹ́là kọ́lọ́kọ́lọ́, ó ti tàn lé yín lórí. Elé olórí burúkú, olórí bí ọsán Ṣàngó yìí, olórí burúkú, orí ẹ ń dúdú ń ta orí ọmọ ẹgbẹ́nu mọ́ọ̀gì. Ayé ẹ ti bàjẹ́, ọmọ ẹ ti gé, ó ti gán nínú mọ́ọ̀gì. Joseph Alọ́ba, ìwọ ń wọ style aṣọ oríṣiríṣi. Kò sẹ́ni tó gbé ó yẹ kó gbé pósí wá fún ẹ nì. Tí bá mọ ilé ẹ, màá pìsẹ́ ẹ̀ tí ẹ ń pósí, màá wá kọ́. Mi ò ní kó fi sin àwọn ọmọ ẹ tó kù o, èmi náà bí tèmi. Tó bá dẹ̀ jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ ló fi ń sin ọmọ, bẹ́ẹ̀ kó yí padà. Màá ní kó lọ gbé pósí fún ẹ, màá wá ní kó kọ "Go and bury your son" sórí pósí yẹn. Bá ṣe wá gbé album fún lórí burúkú ẹnu ilé. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó fago sọ́wọ́? Ṣó fẹ́ wo time tó fẹ́ jáde ní Joseph? Oge tó rí ṣe nígbà tó yẹ kó ṣoge, nígbà táwọn ẹgbẹ́ ẹ ń ṣoge, òṣì ló ń ṣe kiri. Nígbà táwọn ẹgbẹ́ ẹ tán ṣoge, òṣì òun ló ń ṣe kiri, ìranù ìrégbè ló ń ṣe kiri. Lásìkò táwọn ẹgbẹ́ ẹ tán ń ṣiṣẹ́ ọmọ, tí wọ́n ń ṣiṣẹ́ ọmọ, ìgbà yẹn ni wọ́n fẹ́ máa jẹun ọmọ. Sórí bí kú ṣe wọlé tọmọ ẹ, wàhálà ayé tẹ́ gbé lọ́mọ yẹn lórí, gbogbo ẹ̀ tó bá ń gbọ́ all join, all join.
Ilé nọ́ọ̀sì tó pa ọmọ yẹn, mi ò lè sọ bí ó mọ̀ọ́mọ̀ pa, òfin ló máa sọ. A lè ní kò mọ̀ọ́mọ̀, kó jẹ́ pé wọ́n ránṣẹ́ ni. A lè ní wọ́n ránṣẹ́, kó jẹ́ pé nítorí àìkọ́ṣẹ́mọṣẹ́ ẹ̀ ni. Ó wà lọ́wọ́ ìjọba. Ṣùgbọ́n mo mọ̀ pé nọ́ọ̀sì ló gún Mohbad pa. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé nọ́ọ̀sì Fèyíṣará Ògèdègbé, ǹjẹ́ ẹ mọ̀ pé ó exist nínú ìrìn àjò yìí? Àbẹ́ ẹ mọ̀? Iṣẹ́ wo ni nọ́ọ̀sì ṣe nínú ìrìn àjò tá a wà yìí? Ṣó ń bá wọn sóúnjẹ ni? Ṣó ń kọ́ Liam ní nẹ́sìn nílé ni? Ṣó wá bá Ọmọwùmí dirun ni? Ẹ mọ̀ pé ó wá treat Mohbad. Ìpadàbọ̀ lórí treatment Mohbad ló já sí kú. Ṣọmọwùmí ló fún lábẹ́rẹ́ tó gún ni? Tọmọwùmí bá ní abẹ́rẹ́ tó máa gún Mohbad, ó yẹ kó ti gún kó tó pe nọ́ọ̀sì. Ó yẹ kó ti gún lábẹ́rẹ́ yẹn kó tó pe nọ́ọ̀sì. Ṣùgbọ́n ká fẹ̀yìn rìn láti Ìbàdàn lóṣogbo, ẹni tí ò yin ni ò ní yin ni. Tẹ́ ẹ̀ bá yin ọmọ Ọmọwùmí yẹn, màá yìn. Bẹ́ẹ̀ ṣe máa ń gbàdúrà pé kọ́lọ́hun ọba kó fún wa ní kó fún àwọn ọmọ wa nírú ọmọ bí Ọmọwùmí. Ọlọ́run ọba ń gbọ́, máa ń ṣàmì yẹn correct. Láyé àwọn màmá wa ni mo ti ríru obìnrin bẹ́ẹ̀. Èsìn ò kọkú náà máa ń perú àwọn ọmọ bẹ́ẹ̀. Wọn ò kọ̀ kílẹ̀ má ṣù láago 3 lórí ọkọ tó ń fẹ́. Ah! Ìyá mi àbẹ̀jẹ́, gbogbo ibi tó bá wà, ilẹ̀ rere ni o. Tó bá ku ẹ̀mí ẹ̀, á filẹ̀ lórí bàbá mi. Gbogbo obìnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, ẹ wo àṣeyọrí lórí àwọn ọmọ wọn, ẹ wo àánú lórí àwọn ọmọ wọn. Ọjà rere náírà lẹ̀ fọmọ. Irú ọmọ bẹ́ẹ̀ lọmọ wù mí. Ó dúró tọmọ ẹ, olórí burúkú ẹ, níbo ló wà ń gbà ẹ tí ọmọ wù mí ń ṣe ìyá tó ń ṣe bàbá Mohbad? Níbo ló wà? Tẹ bá fẹ́ kí n gbé yín rìn, máa gbé yín rìn, ẹsẹ̀ yín ò ní balẹ̀. Tó bá wù mí kí n já yín lẹ̀ nú ọkọ̀ yìí ni màá já yín lẹ̀, nítorí ó pè ní yín. Tẹja ńlá bá sọ nínú omi, àwọn ọmọràn ló mọye tó tó. Tá a bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice, púpọ̀ nu yín lẹ gbúdọ̀ keep short. Orí burúkú lẹ bá wá bíbá ẹ̀, ìbànújẹ́ lẹ máa gbé lọ. Ayọ̀ ni mo gbá wá, ìyá ọmọ ni mo wá jẹ, ọ̀rọ̀ ọmọ ni màá kó lọ padà, ayọ̀ ọmọ ni màá kó lọ padà, àti gbogbo àwọn olólùfẹ́ mi àti gbogbo àwọn ìyá àwọn bàbá yìí tí wọ́n dúró tán. Orí burúkú lẹ bá wà, ẹkún ìpayín kékeré lẹ máa bá lọ. Ẹ̀yin olórí burúkú yìí, púpọ̀ nu yín lẹ mòótọ́. Ègbé ni fẹ́ni tó mọ rere tí kò ṣe. Gbogbo yín lẹ mòótọ́. Tẹ bá dúró sẹ́sẹ̀ kan yàrá yín, ṣùgbọ́n ẹ sọ, báwo lẹ ṣe ní kàbákò? Báwo lẹ ṣe ní sunkún? Báwo ni ìyà ò ṣe ní jẹ yín? Ẹ̀yin olórí burúkú aláyé bíi, ẹ̀yin olórí burúkú aláyé bíi. Bí Joseph ṣe ń lọ, òun lẹ́yìn gbé lọ́wọ́ ẹ̀. Ẹ lọ wá ṣẹ̀ṣe, ẹ lọ wá ṣẹ̀ṣe. Gbogbo ọwọ́ tí ò bá ti ṣiṣẹ́, ó máa jalè. Bíbélì ní gbogbo ọwọ́ tí ò bá ti ṣiṣẹ́ kò yẹ kó jẹ. Bíbélì tún ní pé ègbé ni fún ẹni tó ń jẹ níbi tí kò ṣe sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ikú Mohbad tẹ́ fi ń wá ọlá, ẹ máa ní ọlá yẹn, ṣùgbọ́n ẹkún lẹ máa fi lò, àìsàn lẹ máa fi lò. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ikú Mohbad tẹ́ fi ń wá owó, ọjà tó ń fẹ́ kún rà náà lẹ máa fowó yẹn rà. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ ò lè máa pa àwọn èèyàn lẹ́kùn kẹ́ni káyọ̀ tí yín máa kún. It's impossible. Káyọ̀ yín máa kún, irọ́ ni. Ẹ wo Joseph ni, gbogbo owó tó gbà ṣe ló dàbí bèbí tán fi polówó bóńgò ayé àtijọ́. Ẹni tó bá mọ tí ìtàn pè ń bóńgò, ẹ gúgú ẹ, kẹ́ ẹ wo bèbí tán gbé síbẹ̀, ṣe lórí ẹ dàbí orí efólo, orí nìkan la rí, eégún ti wọ̀yẹ̀wò ẹ̀kú lẹ̀ ń wò. Tòsí ń lọ, awo ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan jẹlé. Bàbá lọ, bàbá relé. Jòsí wà láyé, ó wà láyé bí aláìsí. Ẹ wo Jòsí, ó ti kùnú bí òjò àárọ̀.
Jòsí wa ń wọnú lójú ayé ẹ̀, ó ń wọnú, ó ń wọnú. Bẹ́ẹ̀ ni cream Àjàṣẹ́ ò dínkù. Ojú pupa, ìdí dúdú, ọpọlọ dúdú, ikùn dúdú, olórí burúkú, aláṣọ funfun, aláṣọ lẹ̀ùlẹ̀ù, olórí burúkú, aláròpalẹ̀ ẹ̀yọ̀ tó lóun wọ sùtánà. Bàbá Mósè Orímọládé, ṣé báyẹn wọ sùtánà abirè? Olórí burúkú. Àmọ́ àwọn wòlíì gidi, ṣé wòlíì lélẹ̀? Ebi lè ń dé, ìṣẹ́ lè ń dé, olè lè ń dé, olè. Wòlíì Sábálátì, olórí burúkú, olè, apọmọlẹ́kúnjayé, afọmọjẹja, afayọ ọmọ jẹ tírí, afayọ ọmọ ṣe tírí sàn. Okó wèrè sì ń le. Ṣé bọ̀bọ̀ gíní yẹn ló kó lórí burúkú yìí ṣẹ́ ni? Àkúkú tí ìrẹsì tiẹ̀ náà ó lè wọ́ọ̀sì ju bọ̀bọ̀ gíní yẹn lọ. Olórí burúkú, very useless man. Wọ́n pèsè olórí burúkú ẹ̀. Mo rí wèrè kan, olórí burúkú kan, bàbá ọba. Ta ni bàbá ọba? Àmọ́ iye ọba lọ́la tí ò ní jọba. Wèrè, ta ló gbádé sórí wèrè? Ṣadé yẹrí wèrè yìí. Nonsense man. Asọrùn asọrùn kọ́ bí bàbá onígangan ń kọrin. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìlú ò jẹ́ ká gbórin tó lórí burúkú kọ. Bọ́mọ bá ṣe rí la ṣe ń ṣàna ẹ̀. Ẹni tọ́lọ́hun ò pè tó pe rẹ̀ kò bókò ìṣẹ̀dá ló máa padà nárú ẹni bẹ́ẹ̀. Ìyàwó bàbá àrà, ṣé kò ṣe pé ẹ ti careless pẹ̀lú orin bàbá àrà? Orin ọkọ ẹni wèrè ń kọ, kò lẹ́bùn orin, ẹ̀bùn òbò dídó, ẹ̀bùn irọ́, ẹ̀bùn olè olówà lórí Joseph Alọ́ba. Ẹ wò ó wò, ẹ là wò, ẹ nà wò, ẹ̀mí wò, ṣó ń dún létí yín? Tí ò bá dún létí yín, ẹ jẹ́ ń sọ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín. Ọ̀rọ̀ Joseph Alọ́ba, ẹni tó bá welcome Joseph Alọ́ba part two lórí justice, òfò ló máa ṣe. Òfò òun lomi ẹ̀fọ́ ṣe. Omi ọ̀gbàrá kì í rìn kó bojú ẹ̀yìn. Ire ẹni náà máa wọ̀kùn mọ́ lójú ni. Gbogbo ẹni tó bá welcome Joseph Alọ́ba ládùúrú bó ṣe waste time gbogbo wa, ó pa àwọn èèyàn lẹ́kùn, ó gborun lójú àwọn èèyàn, ó gbaṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀ èèyàn. Mo ti rí ìyá mi kan tó tí kì í bá ṣe pé ó ní ṣọ́ọ̀bù gidi, ikú ọmọ ẹ ló gbaṣẹ́ lọ́wọ́ wọn. Mo mọ̀ pé ẹ máa béèrè pé báwo ni. Gbogbo àwọn ìyá ẹ̀ wọn ò ní sùn nígbà tó gún gbóná, tó gún gbóná girigiri, tí wọ́n máa jí làárọ̀, tí wọ́n máa ka sáàmù burúkú lórí ọmọ Wùmí, tí wọ́n máa ka sáàmù burúkú lórí ọmọ yẹn. Màá ní kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ká jí báyìí, a ti máa rí wọn. Erùgàlè dìde o, Erùgàlè, nítorí ọmọ Wùmí ni o. Cynthia, òun la ṣe pè é o. Hey, Elúgbèrè o, Àjàwóró o. Ah, kí ló dé lórí ọmọ kan yìí náà ní gbogbo ẹ̀yin yìí ń bá jà? Gbogbo ẹ̀yin tẹ́ bá ọmọ yẹn jà, gbogbo ẹ̀yin tẹ́ bá ọmọ Wùmí jà, tẹ́ ẹ parọ́ mọ́ ìṣẹ̀dá ọmọ yẹn, tẹ́ ẹ bá bí igbá ọmọ wọn ò ní máyọ̀ wálé fún yín. Ẹ gbọ́, ṣé mo ti ń ṣépè? Ẹ jọ̀ọ́, tí n bá ti ń ṣépè, ẹ pè mí wálé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí ọmọ yẹn, lórí pé ẹ mọ̀ pé ọmọ yẹn ò wùwà yẹn, ọmọ kékeré yẹn ní èjì ọmọ Wùmí, ẹ̀yin olórí burúkú yìí, níbo lẹ wà? Èjì ọmọ Wùmí, Kudiriski, olórí burúkú, alájòta, ọmọ ẹ̀yìn eléré, Àṣànà Skindu, Àjẹkúdélé Táíwò, ọmọ ìyá afọ́jú, ojú pupa, ìdí dúdú, lẹ̀wùlẹ̀wù, máma yẹ̀rì òdání, yẹ̀rì oyọ́, yẹ̀rì kẹ́kẹ́ kìkì gbẹ́, àǹtí Kúdí, ọmọ ìyá báyìí, olórí burúkú, alájòdà, oníwárápá, ijó wárápá ló ń jó kiri, gbogbo egungun ti sán, wọ́n ti mú standing Skindu, ayé wọn ti bàjẹ́, gbogbo ẹ̀yìn ò lè lọ́lẹ̀ mọ́. Olórí burúkú, oníwárápá àbílẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́.